Ẹ káàsán o, oyin ọmọ yín tún ti dé o, Lúàbí Akọ́mọlédè Techie Teacher. Ah, a kú ọdún o, a kú ìyèdún, ọdún á yabo fún gbogbo wa o. Ká tó bẹ̀rẹ̀, jẹ́ kí n kọ́ yín lórin kan. Ọdún ń lọ sópin o, bàbá rere, bàbá máa ṣọ́ wa o, tọmọtọkọ. Ohun tí yóò pa wá lẹ́kún o lọ́dún tuntun, máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Má jà káwọ́ lórí sunkún, má jà faṣọ ọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ rọ́jú mu, má má jẹ́ kó jẹ́ ti tàwa. Àlàáfíà pípé ni a fẹ́, fi ta wá lọ́rẹ. Jẹ́ ká rí náà jẹ́ àrílò, bàbá wa ṣe wá lógo. Dáàbò.